Bàtà tí ń ró lárójù, ìlú fẹ́ ya. Ṣé bí bọ́jò bá rọ̀ tó bá dunlẹ̀ làárá bàtà. Ẹni tó bá ní méjì ní fìkan tọrẹ. N ò bí méjì kí wọ́n á fọmọ ṣètò. Bọ́jọ́ bá wá dògbò tókù káfẹ́ yìí lẹ̀ kí n fi fún gi. Jagunjagun tí ó bá jagun tí ó bá láfẹ́ rí, ibi ogun bá ka mọ́ ibẹ̀ náà lógun mọ́ o. N ò ṣe, n ò ṣe, n ò ṣe dúkìá rèé. Ẹ́ láti ibo?
Kẹ̀lẹ́kẹ̀lẹ́ là á rúbọ àwọn ẹni bí kẹ̀lẹ́kẹ̀lẹ́. Kẹ̀lẹ́kẹ̀lẹ́, kẹ̀lẹ́kẹ̀lẹ́ là á rúbọ àwọn ẹni bí kẹ̀lẹ́kẹ̀lẹ́. Ẹbọ ògùn wà kókú lọ́kàrùn lọ. Kẹ́bọ̀ fi o. Ẹjọ́ lọ àkókò lọ. Kẹ́bọ̀ fi o. Ẹbọ ògùn wà ó dorí ọ̀tá, ó dorí ẹni bí. Kẹ́bọ̀ fi o. Ó kú lọ àkàrùn lọ.
Ẹ́.
Kẹ́bọ̀ fi o. Ẹjọ́ lọ àkókò lọ.
Dùbú mi, èmi gbogbo ara kìkì ọ̀bọ̀n. Yàgbé bí aró pàgídà lẹ́yìn ọba ìṣà. Èmi kú tí ń jọmọ lẹ́yìn ìyẹ́. Èmi lẹ́ ń bọ̀ àbá. Ẹ̀ẹ́dà fẹ́fẹ́ mọ̀ yàtọ̀ sí yìí. Ẹ̀yin tí a jẹ́ yín bò.
Iná ni wọ́n ń pa bájà àdúrà mú kẹ́kẹ́ jẹ tí lọ́gọ́dọ̀ ìwéré àbùkù gàgà kí n máa bọ́ lè ṣe tẹ́límẹ́lẹ́ oṣù dúró kọ́ mọ́ dùbúlẹ̀ ìdúró kọ́.
Èmi lè kọ́ àmọ́ra wá bá. Olú ìkọ́ wọn olú oṣù ò gbọ́dọ̀ kọ́ òun oṣù. Ẹ ti fìgbésí ayé yín, ẹ ti fi tọrẹ. Èmi rẹ̀ yín wá dùbù rẹ̀. Owó ẹlẹ́dàá.
Pánú rẹ mọ́. Fárí èrò àbí kí ni wọ́n ń pè ọ́? Ìwọ ọmọ pé mo kọ́ pẹ̀ kí mo yá bàrà. Ó ń tàn níbi tí ó yà sí ni. Bí ọ̀bá níbi tí ó yà sí yóò forí ko yóò sì fẹsẹ̀ ko ọ̀nà pín mọ́ ọlọ́ lónìí.
Ayẹ́rẹ́ ò gbọ́dọ̀ jiyàn olóko. Tẹ̀tẹ̀gún ò gbọ́dọ̀ jiyàn ẹsẹ̀ odò. Àwọn aláàánú wọn ò gbọ́dọ̀ jiyàn ọ̀bàrún. Pẹ̀wẹ́rẹ́ kódà sówà.
Fárí orò, ìwọ ò mọ̀ pé gbogbo ayé ti kẹ̀yìn sí ọ ni. Wọ́n wò ó, ajá tí ó pa líìlí ni ẹnu rẹ̀ ó ṣẹ̀jẹ̀. Fárí orò, wò ó, ìgbín kan bẹ́ẹ̀ ń gbọ́ ìlákọ̀ ní jẹ́, ayé ti kọ̀ ọ́ lónìí, wọ́n ti kẹ̀yìn sí ọ.
Ìwọ ti fi palaba ẹsẹ̀, o ti fi wọgbó ẹ̀dùn, o sì ti fi ra rẹ ṣètùtù.
Ọ̀sẹ̀! Lágbẹ́ kiri màró. Odídẹrẹ́ nìkan ní kéétì ẹ̀ ní.
Ọba tí kọjá, wọn ìdí ọjà dá. Ọba tí kọgbò, wọn ìdí ọjà gbò. Ọba tí ẹ̀tì ẹ̀kọ́ bukọ, wọn ìdí ọjà bukọ. Lónìí o.
Ikú ẹni.
Agbọ́niwẹ́rẹ́ yẹ ń wòsà, àtẹ́lẹwọ́ gbọ́dọ̀ wúrin yẹ́rẹ́yẹ́rẹ́, ọ̀wọ́n àárín ní mábẹ́rẹ́ wọn náà, àwọn mi ní mú kẹgbẹ́ sọnù. Èékánná wọ̀ gbọ́dọ̀ kọ́ra tasọ́tasọ́, àṣẹ náà ni látòdì ọ̀run.